Nínú àwọn orin ìṣẹ̀ǹbáyé wa tí wọ́n máa ń kọ lẹ́yìn olórí eégún, òun ni àwọn ìyá àgbọ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ sí kọ yìí. Ẹ jẹ́ á gbádùn wọn. Bẹ́ẹ̀ lolórí eégún náà mú jó ní mùkúlùmùkẹ́.
Inú kí la fẹ́ wà?
Ẹ wo èrò bí ọdún egúngún ti ìlú Ìgàndò. Èrò yìí pọ̀ jù. Ẹ rí i pé ọdún egúngún kì í ṣe nǹkan ṣeréṣeré mọ́. Ẹ bá rí i nígbà tí ajẹran jáde, ẹ rí bí èrò ṣe pọ̀ lẹ́yìn ẹ̀. Ẹ tún wo ti olórí eégún yìí.
Ẹ wo èrò lẹ́yìn ẹ̀ nílùú Ìgàndò. Àwọn nǹkan ìṣẹ̀ṣe wa báyìí, má jẹ́ ká fi ṣeré, jẹ́ ká máa gbé lárugẹ. Òun ló mú wa nílé iṣẹ́ wa Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà, a ṣe ń ṣe àgbélárugẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí. A fẹ́ kí àṣà wa kó parun, gbogbo ohun àjogúnbá wa tá a jogúnbá láwọn baba ńlá wa, a fẹ́ kó parun. Òun la ṣe ń ṣàgbélárugẹ. Fáǹfààní gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń bá a dòwò pọ̀ lóòrèkóòrè, fídíò CD tí Ìbọdò Oko yìí, òun náà ti wà lórí igbá. Bákan náà, ó wà lórí YouTube channel wa. Ẹ click sórí ẹ̀ kẹ́ ẹ ríran wò lóníranran. Gbogbo ìlú tẹ́ ẹ bá yà ti fẹ́, ẹ ṣá click ẹ̀, ẹ rí wò ń bẹ̀. Ẹ̀yẹn tẹ Lutas TVC, Lutas TVC lórí YouTube. Bákan lórí TikTok, Lutas TVC. A wà lórí Facebook, Lutas TVC Tàlàbí lórí Facebook. Ẹ máa rí gbogbo àwọn ìṣẹ̀ṣe lóníranran. Gbogbo ibi tẹ́ ẹ bá ti fẹ́, ẹ bá ń bẹ̀. Olórí eégún ló ṣì wà ń ta yìí o.
Báwa lókè kò sẹ́ tó lè jẹ bọ́lẹ̀.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ léégún àgbà ń jó. Ìrọ́jú máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá rọra mú jó yẹn ní mùkúlùmùkẹ́.
Kẹ́ fún Àgànjú láyè. Ẹ jẹ́ kí bàbá dá a lára yá o. Èrò yìí pọ̀ jù, ẹ sún mẹ́yìn.
Asílẹ̀ wà, asílẹ̀ wà, òkè nígbè wa o. Olórí efu.
Ibo ni àwọn eégún dé báyìí? Ọ̀dọ̀ kábíyèsí Onígàndò ni. Ah, eégún ò ní jáde nílùú kó má ṣe àlẹ́ ń bẹ̀ wọ́n sí kábíyèsí. Torí ọba ló nílùú, ọba ló lorò, ọba ló léégún, ọba ló ní mí tẹ̀kú mi taṣọtaṣọ. Kábíyèsí Nígàndò Àwẹ̀yó, ọ̀dọ̀ aláìlúwà ọba Gbàdàmọ́sí Àìbùkí, ọ̀dọ̀ wọn ni Àgànjú dé yìí pẹ̀lú gbogbo àwọn eégún alágbádá. Bákan náà, eégún akéwì náà wọ́n tẹ̀lé wọn, gbogbo wọn lọ́jọ́ dé ọ̀dọ̀ kábíyèsí lẹ́nu. Ẹni wọ́n ṣe ń forí balẹ̀ fọba. Kábíyèsí tó tó, èmi ò pórí ọba o.
Ẹ lọ bọ́ sẹ́yìn eégún ẹ kìíní. Ẹ lọ bọ́ sẹ́yìn ẹ. Ẹ̀yìn ẹ lẹ máa lọ bọ́ sẹ́yìn. Ọ̀ní ní mi ò lè fún yín bí ọmọ abẹ́ fún yọ bí ọmọ. Lọ bọ́ sẹ́yìn eégún yẹn, lọ bọ́ sẹ́yìn ẹ̀.
Ó yá, ẹ fún olórí eégún láyè, ẹ fún Àgànjú láyè, jẹ́ kí bàbá ṣeré fọ́ba. Kábíyèsí náà ti dìde níkàlẹ̀. Owó ni kábíyèsí ti ń ná fún Àgànjú yìí, owó ọdún ni. Lẹ́yìn tí kábíyèsí náwó fún olórí eégún tán, bàbá fi kalẹ̀ sí bẹ́ẹ̀ sì ní pín owó fún gbogbo àwọn eégún tó wà níbẹ̀ pátápátá. Wọ́n ní kẹ́ ẹ sún mẹ́yìn, ẹ sún mẹ́yìn fẹ́ẹ́gún. Ẹnìkan kì í ṣọmọba kó súnmọ́ eégún.
Ọya Ọ̀kàrá ní Ìlọ́jẹ̀, lára àwọn eégún alágbádá nílùú Ìgàndò ni.
Calm down now, owó tó ní wà bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ lé kúrò.
Owó ṣe é ní lára àwọn eégún ní ìlú Ìgàndò ní kábíyèsí náwó fún lọ́wọ́lọ́wọ́.
Pẹ̀lú. Ó ti wá ẹ̀pà wo orí mi sùn.
Gbogbo ẹ̀yin eégún tẹ́ ẹ ti gbowó, ó yá, ẹ máa bọ́ta ní kọ̀ọ̀kan èjèèjì kí kábíyèsí lè fún àwọn tí ò tí ì gbà, wọ́n lè fún wọn lówó. Gbogbo oúnjẹ tí kábíyèsí ní kẹ́ ẹ há, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ há, wọn ló ti wà nínú tékèwé. Ẹ lọ há fún gbogbo ọlọ́jẹ̀ pátápátá nílùú Ìgàndò. Lẹ́yìn tí kábíyèsí ti náwó, olórí eégún àti gbogbo àwọn eégún tó wà ńbẹ̀ pátá ti dìde. Eré ìjìgbín ayé lọba ń jẹkú, kábíyèsí Onígàndò. Àwọn eégún míì ló tún dé tí kábíyèsí tún náwó fún yìí lẹ́yìn tí wọ́n ti kúrò níbi tí wọ́n wà tẹ́lẹ̀. Inú àgbàlá ààfin náà ni bàbá ṣì wà o.
Ìgàndò, àwọn náà ti dé ọ̀dọ̀ kábíyèsí. Lẹ́rí nìkan kó wọlé.
Ẹ̀sìn ọba tó. Ọba tó. Adé orí mi ò jẹ́ kọ́ wa. Adé orí mi ò jẹ́ kọ́ wa. Bàtẹ́sẹ̀ mi ò jẹ́ dọ̀bálẹ̀ kìtì mi. Bàtẹ́sẹ̀ mi ò jẹ́ dọ̀bálẹ̀ kìtì mi. Tí mi àgbàlá ń gbàdọ̀ làdújá. Tí mi àgbàlá ń gbàdọ̀ làdújá. Bàtẹ́sẹ̀ wọn ní ọba ìbàgbà. Kábíyèsí ọba tó. Adó egúngún ti dé o, àwa máa ti rádùn o. Àdúpàfọ́ lọ́hùn ọba pé kú ó pẹ́ nìkan bá ṣe kéré tó. Ọdún egúngún ti dé o, àwa máa ti rádùn o. Àdúpàfọ́ lọ́hùn ọba pé kú ó pẹ́ nìkan bá ṣe kéré tó. Gbàdàmọ́sí o, Gbàdàmọ́sí mi àyíbùkì. Gbàdàmọ́sí mi àyíbùkì. Àrímàdé dàbọ̀ra gẹ́gẹ́ bí aṣọ. Àyíbùkù máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu. Ọba tó ayé máa sọ lọ́dọ̀ náà láwọn bàbá tó bí iná mọ́. Ẹ má dá wọn lóhùn jàre, ara wọn náà ṣe. Ọba tó ògbó sásá ló gbọ́ alábàáhùn. Àkàrà kẹ̀wé ti gbìn. Ẹ má bá ní ẹ má ṣe tẹ̀yìn. Kábíyèsí.
Ẹ sún sẹ́yìn díẹ̀. Alábìnrin ṣẹgbẹ́. Ẹ fa ara díẹ̀ náà lọ́kàn àwọn ẹ̀. Sún sẹ́yìn káwọn ìyàwó lè ẹ sún díẹ̀. Àwọn sọ̀rí àwọn ìyàwó ilé míì, àwọn náà tún dé yìí lẹ́yìn tí àwọn eégún akéwì wọ́n ti kéwì fọba. Ilẹ̀ mi ṣú biribiri, agbájú kò tún mí ṣe lórí eégún tó ti ń lọ kùrùkẹrẹ kùrùkẹrẹ, ń dọwọ́ déré, eégún tí ń lọ wọlé lẹ̀ ń wò yẹn. Títí dinú fọ́nrán míì tá a tún máa pàdé ara wa, ilé ò ní lé wa, ọ̀dẹ̀ nínà wa o. Bye bye o.